Nígbà tí ó ń ṣe àkàwé gbogbo àwọn ipa ribiribi tí Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tí ó ti kó nípasẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìdálọ́lá tí ó ti gbà gẹ́gẹ́ bí onímọ̀ nípa ìmọ̀ lítírésọ̀ àti ohun gbogbo tí ó ti gbé ṣe, Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ ni ó sọ pé ògbóǹtarìgì nínú ìmọ̀ lítírésọ̀ náà jẹ́ ẹni tí ó yẹ kí a ṣe àjọyọ̀ rẹ̀. Fún ọba aláyé náà, ó ní ilẹ̀ Ẹ̀gbá ti ṣetán láti ṣe ìmọrírì ìgbé ayé ògbóǹtarìgì nínú ìmọ̀ lítírésọ̀ náà, pàápàá àwọn ètò tí wọ́n ti tò kalẹ̀ tí yóò wáyé ní gbọ̀ngàn ti Cultural Center ní Kútọ̀ tí yóò wáyé ní ọjọ́ 12 àti ọjọ́ 13 oṣù keje ọdún 2024 pẹ̀lú àwọn ètò tí wọ́n tún ti tò kalẹ̀. Ọba Gbádébọ̀ ni ó ní ìgbàgbọ́ wípé ìfarajì ògbóǹtarìgì òǹkọ̀wé nì gẹ́gẹ́ bí ẹni tí ó ń ja ìjàgbara fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ó ní gbogbo àwọn ipa tí ó ti kó àti ìfẹ́ rẹ̀ nínú àṣà ilẹ̀ Áfíríkà ni wọ́n ó ṣe àfihàn rẹ̀. Ayẹyẹ fún ọjọ́ìbí 90 ọdún Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ó ní wọ́n ṣe èyí tí àkórí rẹ̀ yóò sọ nípa iṣẹ́ ribiribi tí ó ti gbé ṣe nínú ìdàgbàsókè ilẹ̀ Áfíríkà nípa ti àṣà.